Tó kàkàkí ọ̀rọ̀, mo tún kí yín lónìí gbogbo ara wa wípé a kú dédé àkókò yìí, yóò kúkú yẹ gbogbo wa, kò ní yẹ ẹ́ lẹ̀, yóò dáa fún wa, ìbànújẹ́ ò ní pàgọ́ tì wá. Ǹjẹ́ tí ẹ rántí ọ̀rọ̀ àwọn bàbá wa tó sọ wípé ojú tá a fi pa ọ̀yà lóko kọ́ là á fi pín ẹran ẹ̀? Ìtàn ìnàkí ò sojú mi, ṣùgbọ́n mo lè sọ díẹ̀ nítọ̀bọ. Bọ́mọ kékeré bá lóun fẹ́ ṣe bí àgbàlagbà, ọjọ́ orí rẹ̀ ò ní jẹ́. Bí wọ̀fà bá ní òun fẹ́ ṣe bí olówó, oko ọgbà tó wọ̀ ò ní jẹ́ ó lè rìn yan fanda bí ẹni tó lómìnira. Ayé gbogbo wa ò ní bọ́ síbi tó há, àtijẹ àtimu wa kò ní bọ́ síbi tó ṣòro. Gbogbo olóye ló mọ̀ pé ará ilé ẹni ìfẹ́ á kú, bẹ́ẹ̀ ni wọ́n ìfẹ́ ajé èèyàn lábọ̀rọ̀. Àfi kẹ́ni ó múra kó máa bẹ orí rẹ̀ nígbà gbogbo wípé kórí ó máa ṣègbè lẹ́yìn ẹni. Ṣe é mọ̀ pé kọ́ba ó pẹ́, orí ahọ́n ní ń bẹ, kọ́ba ó kú tònítọ̀la, odò òkun ló wà. Èrò bí ènìyàn ò ní í ṣẹlẹ̀ wa lórí. Ẹyẹ tó ń tùyẹ́ ẹyẹ ẹgbẹ́ ẹ̀, ta ni ò ṣàìmọ̀ yìí pé kẹ́yẹ ó má lè fò bí òun ni? Ẹni tó wá ń fàdá aláàárẹ̀ sanko, ẹ ṣàmọ̀ yìí pé kò ní fẹ́ kára aláàárẹ̀ wò yá kíákíá. Ṣe ti wá rí i pé èèrà ò fẹ́ pòpòrò dénú, ọmọ aráyé ò fẹ́ á jẹun nínú àwo táǹganran. A ò ní sinmi pè pé ó wá jẹun o, aráyé ò ní mú wa lọ́wọ́ dání. Ṣùgbọ́n ká máa fura nígbà gbogbo, ká máa ṣọ́ra, ká sì máa ṣe àkíyèsí, ká má wàá ṣèèṣì sọ fún kọ̀lọ̀kọ̀lọ̀ wípé kó wáá wo ogbe tó wà lórí adìyẹ wa pé ẹran ni, kì í ṣe ná o. Kàkàkí mo sọ bí mo dúró ná, ìpàdé wa láyọ̀láyọ̀.
Kàkàkí ọ̀rọ̀, àbàtà ńlá ló gba èrè mi.